Ilé-ẹjọ́ da ẹ̀bẹ̀ DSS lórí àtìmọ́lé Emefiele nù bíi omi ìṣanwọ́. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìkàlẹ̀ sílùú Àbújá, olú ìlú ilé wa, ti da ẹ̀bẹ̀ ẹ̀ka iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àpapọ̀, Department of State Security, DSS, láti fáwọn láṣẹ kí wọ́n fi alákòóso báǹkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ rí, Godwin Emefiele, ṣaháàmọ́ wọn lórí ẹjọ́ tọkùnrin náà ń jẹ́ lọ́wọ́ nù. Wọ́n ní ìbéèrè náà kò tọ̀nà, kò sì lẹ́sẹ̀ nílẹ̀ rárá. Alẹ́ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 26 oṣù keje yìí làwọn DSS kọ̀wé ìpẹ̀jọ́ kan sílé-ẹjọ́ gíga ọ̀hún pé kí wọ́n bá wọn fàṣẹ sí i, kí wọ́n sì fòǹtẹ̀ jàn án. Wọn láwọn fẹ́ kí afurasí ọ̀daràn náà wà lákàtà àwọn fún ọjọ́ 14 sí i, torí àwọn tún rí àwọn ẹ̀sùn tuntun kan húyọ táwọn fẹ́ẹ́ fi kan ọkùnrin náà yàtọ̀ séyìí tí wọ́n ti kà sí i lẹ́sẹ̀ tẹ́lẹ̀. Àwọn sì fẹ́ túbọ̀ ṣèwádìí dáadáa lẹ́nu afurasí ọ̀daràn ọ̀hún. Àmọ́ bí wọ́n ṣe kàwé ẹ̀bẹ̀ yìí lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 27 oṣù keje yìí níwájú adájọ́ Hamza Muazu, lọ́gán ni adájọ́ náà ti béèrè lọ́wọ́ lọ́ọ̀yà àwọn DSS, amòfin Victor Ejelonu, pé báwo ló ṣe jẹ́ iwájú ilé-ẹjọ́ gíga ni wọ́n kọ̀wé ẹ̀bẹ̀ wọn sí nígbà tí wọ́n rí ilé-ẹjọ́ májísírèètì nílẹ̀. Adájọ́ ní nínú ìwé òfin àti ìlànà ìgbẹ́jọ́ ìwà ọ̀daràn nílẹ̀ wa, ìyẹn Administration of Criminal Justice Act, lábẹ́ ìsọ̀rí 307 293 àti ìsọ̀rí 396 296, ilé-ẹjọ́ májísírèètì nìkan ló láṣẹ láti dáhùn irú ẹ̀bẹ̀ tí wọ́n gbé wá síwájú òun yìí. Adájọ́ ní bí ìgbà táwọn DSS ń fọlá jiyọ̀ nípa ìgbẹ́jọ́ èyí tó mú wọn máa kọ̀wé ẹ̀bẹ̀ síbikíbi tó bá ṣáà ti wù wọ́n lòún rí èyí sí, kò sì bófin mu rárá. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni agbẹjọ́rò ọ̀hún ti pàrọwà sí adájọ́ Muazu pé kó má bínú. Ó lóun ti ṣetán láti kó ẹ̀bẹ̀ rẹ̀ ọ̀hún kúrò níwájú ilé-ẹjọ́ náà. Lẹ́yìn èyí ni adájọ́ kéde pé òun ti da ẹ̀bẹ̀ náà nù bí omi ìṣanwọ́. Ẹ ó rántí pé lọ́jọ́ túsídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù keje yìí, iléeṣẹ́ DSS kọ́kọ́ fojú Emefiele balẹ̀-ẹjọ́ gíga kan nìkòyí nípìnlẹ̀ Èkó fúngbà àkọ́kọ́ lẹ́yìn tíjọba ti yọ ọ́ nípò ọ̀gá àgbà báńkì àpapọ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjà olóró nílé rẹ̀ láì gbàṣẹ. Ilé-ẹjọ́ náà sì gba béèlì rẹ̀ ní mílíọ̀nù lọ́nà 20. Àmọ́ àwọn ẹ̀ṣọ́ DSS ni wọ́n sì mú ọkùnrin náà sákàtà wọn, bó tilẹ̀ jẹ́ pé àhámọ́ ọgbà ẹ̀wọ̀n nílé-ẹjọ́ pàṣẹ kí wọ́n fi í sí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.